I greet every one of you today. Please, can we have perfect silence? Hello, all. Can we have perfect silence so that you will all understand and enjoy what I have to say today? And I also like to speak not only in English language, but also in Yoruba language. Ìwọ tó o bá gbọ́ Yorùbá níbí báyìí, let me see your hands up, please. O gbọ́ Yorùbá? Ah, you. Okay. Now I know that we have principally Yoruba people here today, and I love the title Omoluabi. It's typically our own thing. And today, I wonder what else will I say when the mama has almost said everything. She is an erudite person. This woman is deep. This woman is, I can see the passion. Please, a round of applause for her. A round of applause for her. Yes. It's not common to see women having this kind of passion. It's not common. Ibi tí àwọn màmá mi ò ti kíá. Ọmọ jalè kò jalè, ó ṣe yahoo yahoo kò ṣe yahoo yahoo, ó ṣe kí ló pè kejì ẹ̀ hook up kò ṣe hook up, kó ṣáà ti mówó wálé. But I can see the pain in the heart of this mama. Madam, may the Lord bless you, ma. Ire tẹ́ ń wá fún àwọn ọmọ yìí, ó máa ṣe ojú wa. Búburú kan ò ní ṣubú lù yín, àrùn kárùn ò ní súnmọ́ etí ilé yín. Àwọn ọmọ tá a dẹ̀ ń ṣe gbogbo wàhálà yìí fún náà, Olúwa máa jẹ́ kán gbọ́. Because nǹkan tó ń ṣẹlẹ̀ láyé sìn yàtọ̀. It was not like that when we were young. And I'm very sure that many of you, you are people of my generation here. I believe you can reflect and see what parenting was those days and what we are facing today. There is a kind of disconnect. Mi ò dẹ̀ mọ ibi tí ẹ̀rọ yẹn ti wá. We were well brought up. Àwọn òbí wa ò gba nonsense when we were growing up. Ibo ni wàhálà yìí ti bẹ̀rẹ̀? Ibo ni ẹ̀rọ yìí ti wá tó fi di wípé ọmọ máa ná ó máa mọ́ ìyá ẹ̀ lójú? Àwọn ọmọ mi wà tó yẹ pé tí ìyá wọn bá bá wọn sọ̀rọ̀, wọ́n á tẹ́ bá ló máa pariwo mọ́ ìyá wọn, ẹ̀rù á bà yín. A dẹ̀ máa ń kọrin kan nígbà kan, mo dẹ̀ pé ìyá ẹ̀ máa mórí yẹn. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o. Again, ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o. Ah, ìyá tó jìyà pọ̀. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀. Orin tí a kọ yìí, ǹjẹ́ ẹ kọ́ àwọn ọmọ ní school? Ẹ̀yin principal àti vice principal, teachers tó wà níbí, did you teach your children or the words under you? Do you teach them this song? It's not only about teaching them. Do you let them understand the meaning of this word? Because wọ́n ní òòṣà tá a bá ṣe lódò tí ọmọdé ò bá mọ̀, irú ẹ̀ ló ń parun. Àwọn orin yìí ti ń kú. Many of these songs are dying today because the people, you parents we have today, you don't care any longer. Therefore, when we are talking about ọmọlúàbí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ wà níbí lẹ́nìí, how much of you are ọmọlúàbí? Ǹjẹ́ ẹ̀ ń transfer àwọn kinní yìí to your children? Ẹ̀yin ìyá tẹ wà níbí lẹ́nìí, tó bá na ọmọ níta, wọ́n á ní pé bá mi na ọmọ mi, kò ẹ máa bẹ̀rẹ̀ ìjà níbẹ̀. Many of you parents, tí teacher bá discipline ọmọ ní school, ẹ máa ní níṣó níbẹ̀. When we were young, our parents took pride in saying, "Màá report ẹ fún teacher ẹ." We feared teacher when we were young. But these days, ọmọ màá tún máa fi lérí ni wípé, "I'm going to call my mommy for you."
I'm going to call my daddy for you, and the daddy will come there. Ah, bàbá tó bá ti bá ọmọ lọ sí school rí lọ́jà. Ẹ̀yin ìyá tẹ́ ti tẹ̀lé ọmọ lọ school lọ bá tíṣà jà, shame on you. Ẹ jọ̀ọ́, ẹ ní shame. Shame on you. Any parent tó bá ti lọ bá tíṣà jà pé ó na ọmọ mi, I repeat it, shame on you. It is very terrible. The generation we are raising today is a very terrible one. Wọn ò pò bí teacher nìkan ló pè. I want to go. Yes. I have a lot of lectures. I do what I call mentoring masterclass. If you go on YouTube or your internet, you will see mentoring masterclass. That's what I do because I take passion in what is happening in our society. The best condition for evil to thrive is for the good people to keep quiet. This woman is not keeping quiet. May the Lord bless you, madam. She has virtually said all I wanted to say. But I want to say some few things today. Pé gbogbo wàhálà yìí, why are we losing values? Poor parenting, so many parents separated. Nígbà táwa kéré, when we were young, kò sí ibi tíyà ò ti ń jẹ èèyàn. I can imagine what my mother went through when I was young. But my mommy would say, "I will not leave this man because of my children." Àwọn ìyá wa jìyà nítorí wa. Kì í ṣe ayé ìsìn tó ti ń di wípé that language, baby mama, is now a fashion. Is now a fashion. Tó bá ti marry, when there is just any little trouble, ó ti máa sọ fún ni pé tó bá ṣe orí pé màá fi ẹ́ sílẹ̀, mò ń lọ ń tèmi nìyẹn. Àwọn ìyá wa ò fi wá sílẹ̀ nítorí àwa ọmọ yìí. Òun la di tá a dà lẹ́nìí. Ah, ẹ̀yin màmá yìí, Ọlọ́run ò ní lé yín kúrò ní ìdí ẹrù yín o. Tí wàhálà tó wà nílé ọkọ ò bá ti wà life threatening, if the problem you are facing in your husband house is not life threatening, why are you living there? Ẹ ti bímọ kan, ọmọ méjì, ọmọ mẹ́ta síbẹ̀, ẹ ò ro ti àwọn ọmọ wọ̀nyí ni. Ẹ wo nǹkan tí Nàìjíríà dà lórí àwọn ọmọ yìí. I will tell you a lot of things we've seen with these children. Wrong models. These days, these children, when you ask them, "Okay, who is your model?" They will say Davido. They will say, ìkan wà bíbá yìí, Zazu, kí lórúkọ ẹ̀? Portable. Now, listen, I am not against Portable or against Davido, but there are higher principles, higher values that we need to appeal to. When we were growing up, we had the names of professors who were first. I have their names here. Almost about, àwọn tó jẹ́ the first people in their chosen field. Àwọn ọmọ wọn yóò bother nípa yẹn mọ́. All they are bothered about now is money. Mo fẹ́ lówó bí Davido. And therefore when they sing that song, mo fẹ́ lówó ju daddy mi lọ o. Wọn ò tí dé anywhere. Tẹ́ bá bèrè lọ́wọ́ àwọn ọmọ tó ń jókòó yìí, tẹ́ bá bèrè lọ́wọ́ àwọn ọmọ tó ń jókòó yìí sí pé what is your goal? Wọ́n fẹ́, wọ́n ṣe wà yẹn, age 16, 17, 18, wọ́n fẹ́ gbé Banana Islands, wọ́n fẹ́ gun limousine. Do you know what it means to buy a limousine? Bàbá ẹ̀ ò ní owó limousine at age 16, 17. Ó ti ń gbèrò pé òun fẹ́ gbé Banana Islands, òun fẹ́ gun limousine. Do you know what they call process? It's because ní ilé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Tí òbí ò bá kọ́ ọmọ nílé, ìwọ̀nba ni tíṣà lè ṣe. Skill acquisition, so many of them, ọmọ pé ọmọ kàwé, ọmọ ò kàwé, ìyẹn ò mean pé kí ọmọ máa ní iṣẹ́ ọwọ́. Pé ọmọ kàwé, ọmọ ò kàwé, ní ayé ìgbà yẹn, there is something wọn máa fi sọ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tanni jẹ. There are so many things. You have already spoken on who is Ọmọlúwàbí. I want to talk about the training we give our children those days. One of them is respect for elders. Ní ayé sìn, Tẹ́ bá rí tí ọmọdé bá ń bọ̀ báyìí, tí àgbàlagbà ń bọ̀ báyìí, ó ready láti fi àyà yẹn gbá àgbàlagbà. Á sọ fún wọn wípé, "Ṣẹ́yìn náà ò rí mi ni?" A ní, "Ṣẹ́yìn náà ò rí mi ni?" When we were young, the way we were brought up, tó bá rí àgbàlagbà tó ń bọ̀ from distance, wàá sáré lọ gba nǹkan tó wà ní ọwọ́ wọn. Àbí irọ́ ni mo pa? Tí àgbàlagbà méjì bá ń sọ̀rọ̀, tí kan dúró báyìí, tí kan dúró báyìí, ẹ wo àwọn ọmọ ayé ìsìn, ó ready láti gba àárín wọn kọjá. Nǹkan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí yìí, ẹ máa ń dákẹ́. Ọmọ tó yẹ kẹ́ fún ní ìgbárùn so that next time he will not do it, ẹ kàn máa sọ pé, "Ah, bọ́n ṣe máa ń ṣe nìyẹn o, bọ́n ṣe máa ń ṣe nìyẹn o." Don't keep quiet when you find these children misbehaving, please. So many things. Ọmọdé máa fẹ́ kí àgbàlagbà bọ̀ bíbá, ó máa nawọ́ sí i. Ẹ tí ìlú ẹ̀, ó fẹ́ kí ó máa nawọ́ sí ẹ. When we were young, nǹkan tó fi kọ́ àwa ni pé kọ́kọ́ dọ̀bálẹ̀. Tó bá tiẹ̀ nawọ́ sí ẹ, kọ́kọ́ dọ̀bálẹ̀. Ọmọ mi sìn ayé ìsìn máa ní pé dọ̀bálẹ̀ kí wọ́n á sì báyìí káàsà. No, you children, let me tell you some things today about life. Nǹkan tẹ̀yin bá ṣe fún àgbàlagbà lénìí ni àwọn ọmọdé máa ṣe fún yín. Tí àwọn òbí yín ò bá máa sọ òtítọ́ fún yín, ẹ̀yin fúnra ara yín ẹ máa kọ́ ní ìta. Learn it from outside. Many of we parents, we are so afraid of the future that you children will have. The fear grips me anytime I look at it, that what kind of future will my children live in? Because we are so scared of so many of these things. When elders are speaking, tí àgbàlagbà méjì bá ń sọ̀rọ̀, ọmọdé ò kì í dá sí i. Ní ayé ìsìn, bàbá àti ọ̀rẹ́ wa, bàbá wa, bàbá àti ẹnìyẹn ń sọ̀rọ̀ báyìí, ọmọdé máa jókòó báyìí, ó máa wò wọ́n báyìí ni. Ó tẹ̀ wọ́n máa dá sí i ni. No, daddy, that's not it. Look at the children these days. Ẹ mọ̀ kọ́ tó máa bá yín sọ̀rọ̀, máa bá òbí sọ̀rọ̀ wá ní, "You guys, you guys." Wọ́n á tún máa sọ fún àwọn parents wọn, "Calm down, mommy, calm down." Your parents are your parents. If you are saying such languages to your parents, please stop it. You don't tell your parents, "Calm down." Before you speak, you raise your finger. "Mommy, can I talk?" So many things have gone wrong in our society. There's also what we call politeness. Ìwà. Politeness, the Yoruba people believe that character is essential to one's identity and respect in the society. The philosophy of Ìwà is central to Yoruba thought, with early teachings and emphasizing that good character leads to both social harmony and personal fulfillment. Yorùbá máa sọ pé obìnrin sọ ìwà nù, ó lóun ò lórí ọkọ. Ha. Wọ́n á tún máa ní èéfín níwà. Greetings ní ilẹ̀ Yorùbá, kíkí ṣe pàtàkì. Ara àwọn values ọmọlúwàbí nìyẹn, kíkí ṣe pàtàkì. Ẹ wo àwọn ọmọ tó ń bí sí, tó bá máa lọ báyìí, kó rí kó jókòó báyìí, ó kọjá lọ, ń lọ tiẹ̀ nìyẹn. Ní ayé ìgbà yẹn, bàbá yẹn máa pè é ni pé, "Ṣé ò rí mi ni àbí mo kéré jù?" Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí yẹn, má dákẹ́. Tí àwọn ọmọ yìí bá ń ṣe àwọn error yẹn, má dákẹ́, nítorí wípé bó ti ṣe níbi kan tí ò sẹ́ni tó correct ẹ̀ ló tún máa fi ṣe fún ẹ̀yin náà. Ẹ wo ilẹ̀ Yorùbá, a ní àṣà àti ìṣe. Kò sí ibi tí Yorùbá ò ti kíyàn tán. Bó ṣe ọ̀sán ni, ẹ káàsán. Bó ṣe alẹ́ ni, ẹ káalẹ́. Ẹ ń jẹun lọ́wọ́ ni o, mo bá yín re, agbábíre. Òjò bá ń rọ̀ ńkọ́, ẹ kú òjò. Òòrùn ràn ńkọ́, ẹ kú òòrùn. Tọ́ba bá yín ní ATM ńkọ́, ẹ kú ATM. Tọ́ba this are kò sí. Yorùbá ní àṣà àti ìṣe. Home training, ilé la ti kọ́ ẹ̀ṣọ́ ròde. Now, ẹ wo nǹkan tí wọ́n ṣe bring wa up. Nígbà tí mo kéré, tí mọ́mì mi bá kàn ṣe, a mọ nǹkan tí wọ́n sọ. Wọ́n pè yẹn ní ọmọ ojú. Tí mọ́mì bá wò mí báyìí, mo mọ nǹkan tó ń sọ. Kí àlejò bá dé, tí wàá gbé mineral fàlejò, àwọn náà wàá jókòó lẹ̀. Tí wọ́n bá kàn ṣe báyìí, a mọ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n ń pè kan ní ọmọ ojú, ọmọ ọ̀rọ̀, ọmọ ẹgba. Àwọn ọmọ tá à ń bí sìn tó.
Tó bá ṣojú báyìí sí wọn, wọ́n á ní, "Mommy, what's wrong with your eyes?" Mommy, what's wrong with your eyes? Àwọn ọmọ mi, tẹ́ bá tiẹ̀ yọ ẹgbàá sí wọn, tẹ́ kàn nà wọ́n, ó bá máa bẹ̀rẹ̀ ẹkún yẹn, á bẹ̀rẹ̀ ariwo. Àwọn òbí náà lọ́mọ pé, "Ah, oya, come, come, baby, come, come, come and take, come and take." These things are wrong. These things are wrong. Ìwà ọmọlúwàbí, let us learn how to perpetuate these things all the days of our lives. And again, training the young ones, the young ones. Ẹ wo ìgbà ní when I was like age 5, kò sí ọbẹ̀ tí mi ò lè sè at age 5, age 6, age 7. Àti mọ kíni tó máa kíni máa lò, kíni pè ní English, ọlọ́ta. Ẹ gbé fáwọn ọmọ iṣẹ́ wọn lè ṣe. Ẹ can you grinding, kí ló pè é, blender. Àwọn ẹ̀yin òbí máa jí ní àárọ̀, ẹ̀yin lẹ máa mú ìgbálẹ̀, ẹ máa gbálẹ̀ fún àwọn ọmọ yìí. Àwọn ọmọ ẹ tún máa gbálẹ̀ tán, ibi tí báyìí tán, àwọn ọmọ tún máa káyọ̀ sókè báyìí fún yín. Ẹ ò lè kó òṣùṣù ọwọ́ yẹn bò ó. Ibi tí òyìnbó bá wa dé nìyí o, wípé don't use rod with your children. Bíbélì àti Quran gan sọ wípé àyà ọmọdé ní wèrè dì sí, ẹgbàá lóògùn ẹ̀. But don't beat them, don't beat them, don't beat them. Ní abroad, ẹ kan tó ẹ, wọ́n ti bàjẹ́, wọ́n ti bàjẹ́ níbẹ̀ tó pé ọmọ ń pe ọlọ́pàá fún parent ẹ̀. We nílẹ̀ Yorùbá làwa wà. We are in Africa where we don't tolerate nonsense because we know we have a future for our children. Ọmọ tí a kọ́, ọmọ tí a kọ́, ó máa gbé ilé tí a kọ́ tà. Our parents don't tolerate all these things. When we were young, a ní good dress sense, just like you said. Ayé sì mo ti rí tán tí wọ canvas sí abẹ́ ṣòkòtò àti bùbá. Ah. Nígbà tá a kéré, bùbá shoe náà wọ̀ sí abẹ́ bùbá àti ṣòkòtò. Mo rí àwọn tó ń wọ canvas sí abẹ́ agbádá, bùbá àti ṣòkòtò, canvas, wọ́n tún so tennis, wọ́n á wọ tennis mọ́. Ní ayé ìgbà yẹn, àwọn ìyá wa, our mothers, you don't see the strap of their bra outside. Abirọ́ ni mo pa? You don't see the strap of our mother's bra outside. Our mothers have very good sense of dressing. But these days, tí ìdajì ọyàn ò bá tí ì jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn tán bá lọ party, ẹ dáríjì mi o, àwọn ọyàn míì tó ti expire náà wọ́n máa gbé ẹ wá rí níta báyìí. Máa wọ́n náà ni pé kí ló ń ṣe àwọn ìyá yìí ná? Kí ló ń ṣe àwọn ìyá yìí tó máa gbé ìdajì ọyàn síta? Ọyàn wo? No, this is not right. Hard work, just as you said, madam. Teach the importance of working hard and working smart to your children. No child is too young to cook or arrange the house. From age 5 or even age 4, let your child know how to wash his briefs or her briefs. Lẹ́ẹ̀ máa sọ fún ọmọ pé ó yá, lọ kó bra ẹ wá, lọ kó pàǹtí ẹ wá kí n bẹ́ẹ̀ fọ́. Ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ẹ̀rọ nìyẹn. Ẹkún ọ̀la lẹ̀ ń dá sílẹ̀ yẹn. Hard work. Ní ayé ìgbà yẹn bẹ́ẹ̀ náà ni pé when you find children and they want to do things in life there, wọ́n á máa sọ fún àwọn òbí, á máa sọ fún pé múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Ǹjẹ́ ẹ̀hẹ́n bẹ́ẹ̀ a kò rẹ́ nífẹ̀ẹ́ yìí.
Thank you. How many of you parents here lẹ kọ́ ọmọ yín? Ìwọ tó bá mọ̀ pé ọmọ ẹ lè ka kinní yìí, nawọ́ sókè. Ó tán. Ẹ̀yin mélòó lẹ kọ́ ọmọ yín this, and how will they remember? How will they remember? Another thing I want you to know, parents, is this. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní pé iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ. Iṣẹ́ là á ṣe, tó bá ṣiṣẹ́ àti jẹun lásán ni, òwò là á ṣe téèyàn máa fi ń là. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ má gbàgbé àti sọ ọ̀rọ̀ yìí fún àwọn ọmọ yín. Many of you, you are working as salary earner, salary earner, salary earner. Ibo lẹ bá dé with salaries? Iṣẹ́ àti jẹ lásán ni, òwò là á ṣe tá a fi ń là. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lẹ́ni lẹ́ni báyìí, ǹjẹ́ ẹ̀ ń kọ́ àwọn ọmọ yín ní realities yìí? Your son, your daughter want to go to the university. Kí lẹ̀ ń kọ́ wọn? And that is one of the reasons why tó gbé ńgbà tó bá dé position of power, corruption is so heavy, nítorí wípé iṣẹ́ yẹn lásán kò tó wọn jẹun mọ́. Ṣùgbọ́n ẹni tó bá ti ní business tó ń ṣe, owó salary tó ń gbà yẹn, it means nothing to him. And that is why someone like Donald Trump in America can call the bluff of anybody. He keeps saying, telling everybody that I am financing myself, that I don't need anybody's money for this election. And that's why the man is calling everybody's bluff. Èèyàn tó bá ní owó tiẹ̀ lọ́wọ́, you can call anybody's bluff. Mistake tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ṣe, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n ṣe é. So early in life, ẹ tètè máa sọ fún wọn wípé as a salary earner, má jókòó sí di salary. Jẹ́ kí time wà pé I'm going to work for 5 years, for 10 years. Let them start learning one business. Let them start learning one business or the other, so that even before age 35, they are self-sufficient. Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, òwò rèé, ọmọ aláṣẹ là. Ẹ jọ̀ọ́, ẹ má jókòó sí ìdí salary nìkan. You children, learn this from me today. All the days of your life, don't be an employee. All the days of your life, don't be an employee. Write it down. It is good to start as an employee to learn. It's good to start as an employee to learn. But being an employee should have a limited time. These are the things we are talking about, small scale industry all over the place. So many of your parents have made that mistake, but you should not make that mistake. And may the Lord help you. May the Lord help you. The area of humility, hard work. Òun ni a máa ń sọ nígbà yẹn pé iṣẹ́, iṣẹ́. There are some things that is education tó kọ́kọ́ máa wá kó tó di ọ̀rọ̀ iṣẹ́. Òun la máa fi kọ́ ṣẹ́ rántí orin yìí. N ó kàwé mi kí n má jẹ́ bàjẹ́bà kí n má ṣanko o. N ó kàwé mi kí n má jẹ́ bàjẹ́bà kí n má ṣanko o. I want you to learn that song. Can you speak Yoruba language? Learn the song. Oya. N ó kàwé mi kí n má jẹ́ bàjẹ́bà kí n má ṣanko o. N ó kàwé mi kí n má jẹ́ bàjẹ́bà kí n má ṣanko o. Oya. N ó kàwé mi kí n má jẹ́ bàjẹ́ kí n má ṣanko o. Ẹ ò ní jẹ́ bàjẹ́bà lọ́jọ́ ayé yín o. Ẹ̀bà yẹn kan ti di oúnjẹ ńlá sí o. Ẹni tó bá tún rí jẹ ní o. Kọ́lọ́un ṣàánú wa o. Kọ́lọ́un ṣàánú wa o. The same thing. Àwọn òbí tí wọ́n allow gbogbo àwọn nonsense to happen. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe ní ayé ìgbà yẹn, it becomes very big. Sorry. Okay. Number, obedience.
Our parents taught us obedience. And what ways ló fi kọ́ wa about obedience? Tí wọ́n bá ní ọmọ mẹ́ta nínú ilé, tí last born bá ṣẹ̀, wọ́n á ní lọ pe ẹ̀gbọ́n ẹ̀ wá. In a way, they make sure that the eldest is a kind of deputy parent. The eldest knows how to take care of everyone in the family. That's why in so many homes today, we rely so much on our ẹ̀gbọ́n. Even gan bí mo ṣe wà lẹ́ni yìí o, at my age here, there are so many things I still look up to my elder sister for, because that was the way they brought us up. Ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé mi lẹ́nìí, orúkọ ni gbogbo wọn ń pera wọn. Àti first born àti last born, orúkọ ni gbogbo wọn ń pera wọn. Àwọn ìyá mi á ní àkòmátà, we are in 21st century. No. Tó bá di wípé àbúrò last born ń wo ẹ̀gbọ́n ẹ̀ lójú ńgbà tó bá yá, ẹ̀yin lẹ fà á o. These are some of the errors many of us learn. And one of those things again, our parents taught us how to solve problems on our own. Problem solving. They taught us how to solve problems so early. For instance, I give you an example. Kí màmá máa jẹun lọ́wọ́ báyìí, wọ́n á pè ẹ́ lọ gbé omi wá fún mi. Àwọn ọmọ yìí wọ́n á dẹ̀ pomi yẹn dé, wọ́n wá dúró tébù àwájú ìyá o. Wọ́n á ní omi náà ní, ibo ni kí n gbé sí? Ìyá á ní gbélé mi lórí. Ó máa gbé síbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa gbé sórí yẹn o. Because so many of them have not been taught. Tó bá ṣerú kan báyẹn tó fún ní, kò ní ṣerú ẹ̀ mọ́. There are so many things wrong in this society, starting with our children. But I'm going to continue with all these things. Our parents have a way of reminding us. For instance, tó bá pè wá ń gbà yẹn, tó bá sọ pé wá ní, ṣé ò ní lọ gbóúnjẹ ti fún lọ́rùn? Ṣé ò ní lọ fọṣọ ẹ Dọ̀ngíṣọlá? Ṣé ò ní lọ ṣe homework ẹ olódo? Now, they were not abusing you. They were trying to remind you with that word. Wọ́n á kọ́ fi abuse ẹ síwájú so that you will know that next time I should not do such things. Ayé sìn máa bẹ ọmọ ní, ìyá máa dáná tán, ọmọ máa ní kí lẹ sè? Rice, mi jẹ rice. Ok, kí ló wá fẹ́ jẹ? Nǹkan tí ìyá bá sè nígbà yẹn ní gbogbo ilé ń jẹ. Nǹkan tí ìyá bá sè ní gbogbo ilé ń jẹ. Ìyá máa bá ọmọ wí, ọmọ máa gbé fóònù, á pe daddy ẹ̀, "Come and warn mommy o, come and warn mommy o." Bàbá náà máa dé, bàbá náà máa ní pé báwo ló ṣe ń bá ọmọ yìí sọ̀rọ̀ náà, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ̀yin òbí, mo pè yín, ẹ pa ẹnu pọ̀ láti train ọmọ. The patterns are bad. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí, Ọlọ́run ò ní jẹ́ kó mẹ́hẹ̀ẹ́, nítorí pé the parenting we are experiencing today is very terrible. The parenting we are experiencing today is very terrible. Look at another level of it there. Nígbà táwa kéré, pools tí wọ́n ń ṣe nísìnyí openly yìí, àwọn bàbá wa tó bá fẹ́ ta pool láyé ìgbà yẹn, wọ́n á wo ẹ̀gbẹ́ báyìí, wọ́n á wo bí, wọ́n á sáré kó wọnú àwọn pool tó wà nígbà yẹn, beer and wine pools, face to face. Do you remember all this, sir? Face to face, beer and wine pools. Wọ́n kọ́ máa wo ẹ̀gbẹ́, wo bíbáyìí, wo bíbáyìí. Àwọn pastors, àwọn imam, wọ́n máa ń fi pool bú èèyàn ni wípé ẹ̀yin tẹ̀ ń ta tẹ́tẹ́, bàbá tó ń ta tẹ́tẹ́, màmá tó ń ta tẹ́tẹ́. Láyé ìsìn, obìnrin kan ti ń ta tẹ́tẹ́. Gbogbo wọn nísìnyí báyìí, wọ́n tẹ openly náà ṣe ń sìn. They are doing this openly. Iṣẹ́ tó o ṣiṣẹ́, owó tó o ṣiṣẹ́ fún tó o fẹ́ gbà, olè ní ẹ́. We need to be very careful about this. The Ọmọlúàbí concept is talking about hard work. The Ọmọlúàbí concept is talking about responsibility, about discipline. Our life should be better than what we are finding it. Tí any government bá délé ní, a ní pé gbogbo mistake tí èyí tó wà ńbẹ̀ yẹn ṣe, èyí tó lọ yẹn ṣe, òun ló fẹ́ change. Tóun náà bá wá débẹ̀ tán, tiẹ̀ tún máa wá burú ju èyí tó wà ńbẹ̀ lọ. Look at what happened in Nigeria. When Obasanjo came, he promised that all the mistake Abdulsalami and Abacha made, òun máa correct ẹ̀. When Obasanjo came, kí ló ṣẹlẹ̀? Ó burú. Ọbásanjọ́ kúrò níbẹ̀, Jonathan bọ́ síbẹ̀, ó become worse. Jonathan kúrò níbẹ̀, Buhari bọ́ síbẹ̀, it became worse again. Okay, èyí tó wà ńbẹ̀ nísìnyí, òun tiẹ̀ ló wá dáa jù. Àbí òun kọ́ ló dáa jù? These are the things. If all of us learn how to say no, If all of us, some people would say, "No, ẹ fi sílẹ̀, ẹ má sọ̀rọ̀ against here." Let our children learn virtues. Let our children learn truth. Let our children look, it's beautiful. Nigeria is the most religious country in the whole of Africa. Islam with mosque all over the place. Christian with churches all over the place. But kíní yóò reflect nínú ìwà wa? This thing does not reflect in our morality. And sometimes I keep on asking, how did we get here? How did we get here? Gbogbo ẹ bẹ̀rẹ̀ láti ilé. Many of you mothers, aago 7, aago 7:30 àárọ̀ ẹ ti jáde nílé. Bàbá, aago 6, aago 7 wọ́n ti jáde nílé. Ẹ fi àwọn ọmọ sílẹ̀, television ló ń train ọmọ, house girl ló ń train ọmọ. Before I sit down, I will tell you a story that happened to this daughter of two medical doctors, father medical doctor, mother medical doctor. This lady came to me almost about just about a year ago, and she was weeping. Kí ló ṣẹlẹ̀? Ó ní ọ̀rọ̀ yẹn pọ̀. Okay, come and see me. And then we started talking. This girl at age 16 was deflowered by her elder brother. And at this age, this girl was around 25. For 10 years, ẹ̀gbọ́n àti àbúrò wọ́n ń bára wọn sùn nínú ilé, bàbá àti màmá ò dẹ̀ mọ̀. Nítorí wípé aago 7 wọn gbọ́n ti jáde. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín? Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín? Nítorí wípé we are all looking for money, money, money. Do you know the decadence that has happened in your home? Now this girl said she want to stop this thing, but ẹ̀gbọ́n ní no, pé àwọn gbọ́dọ̀ continue. Now she had to cry to me. I said, "Why don't you tell your mommy?" Only my mommy has no time for us. Ẹ̀yin òbí tẹ̀ wá ń bí, do you know what is happening in your homes? Ní àyà àwọn ọmọ kékèké tẹ̀ ń wò yìí lénìí, tẹ́ bá mọ nǹkan tó dì síbẹ̀, tẹ́ bá mọ nǹkan tí ẹlòmíì inú wọn ti experience, but tí wọn ò lè lanu sọ fún yàn because their parents have no time for them, and therefore they see parents as problem. Kí wọ́n tó sọ̀rọ̀ kan, yóò bí máa shut up, keep your mouth shut. Ẹ lọ fi ọwọ́ tẹ ọmọ yín nífun nínú ilé, ẹ máa rí àwọn àṣírí tó wà ní mind wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò tí ju báyìí lọ, ọkùnrin ti fọwọ́ tẹ̀ wọ́n láyà. Ó lè jẹ́ àbúrò bàbá, ó lè jẹ́ ẹ̀gbọ́n bàbá. Pé you are 60 years old, you are 70 years old does not mean anything. I want you parents to be very careful and deliberate as ọmọlúwàbí, that the way we are carrying on in this generation is very terrible. You find countless numbers of parents tí wọ́n pè mí pé, "Please help me, ọmọ mi ti ń mu drug, ọmọ mi ti ṣe ẹ." Wọ́n pè kan ní Colorado àbí colos. Mi ò tiẹ̀ rí rí. Mo wá lọ sí ibì kan, mo wá ní pé ẹ jọ̀ọ́, mo fẹ́ rí kí n náà pè ní colos yẹn, pé I want to see it. Báwo ni ṣé tablet ni àbí sìgá àbí kíni? How many of you here can raise your hand up pé ọmọ mi ò sí kò is not taking any kind of drugs, or that ọmọ mi ò mutí rí, or ọmọ mi ò mu sìgá rí? How many parents ló lè sọ pé ọmọ mi at age 18, 19, she is still a virgin, just as you said? Nǹkan ti dé bá wa o. Ọlọ́run máa yí ìlú yìí padà o. Ọ̀rọ̀ àmídẹ̀kọ́, ọ̀rọ̀ pé you telling yourself pé tí n bá délé lẹ́nìí, màá di ọmọlúwàbí gidi. There will be changes in my family, in my relationship with my husband, in my relationship with my children, in my relationship with my neighbors. I will be a proper ọmọlúwàbí. I want you to take this home today. I want you to take this home today so that tomorrow, ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń sun ẹkún ọjọ́ alẹ́ nítorí wípé ẹ ò train àwọn ọmọ wọ̀nyí nísìnyí. Ẹ mọ ìyà tẹ́ ẹ jẹ nílé ọkọ, bàbá, ọmọ ìyà tẹ́ ẹ jẹ lọ́wọ́ ìyàwó yín náà. Tó bá wá di later in life, àwọn ọmọ tẹ́ ẹ jìyà fún, jìyà fún, jìyà fún yìí, á wá lọ lé ọkọ, á wá kẹ́rù padà wálé nítorí wípé ẹ ò kọ́ bí wọ́n ṣe ń bá ọkọ lò.
Ẹ ò fún ní proper training. Aláàjì kan wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́mí bẹ́ẹ̀ yẹn, gbogbo ọmọ márààrún obìnrin tó bí, gbogbo wọn ti padà sílé ẹ̀. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí yín o. Ọmọ márààrún obìnrin tó bí, gbogbo wọn ti padà sílé nítorí pé kò kọ́ wọn very well. Aláàjì owó ló ń lé káàkiri. Aláàjì wa ń sọ ọ́ sí pé òun kọ́ ilé mẹ́jọ, ilé dúró, àwọn ọmọ ò dúró. Ẹkún ni aláàjì wa ń sun. Ó ti late. Every time a wá sọ̀rọ̀ pastor, a lọ sí mọ́ṣáláṣí, a ní kí ni kan, báwo ló ṣe fẹ́ ṣe? The children are already all above 30. The mistake this alhaji made, Ọlọ́run ní jẹ́ kẹ́ make ẹ̀. Ẹ má lé owó jìnnà jù. My own mother said òun ò ní ṣiṣẹ́ mọ́ nítorí àwa ọmọ. She quit working as a staff in 44 Kaduna and she faced with children. Today, the three of us, we give glory to God Almighty, because before she died, bó ṣe ń ti America já sí London, that's all over the place, because a máa wo ni pé yes, nǹkan tó ń jìyà fún òun jẹ́ lẹ́nìí. Obìnrin mélòó nínú ẹ̀ dùn nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ̀? Búburú kan ò ní ṣubú lù yín o, àrùn kárùn ò ní súnmọ́ ìtìlẹ̀ yín. I hope you've gained something today. I hope I've not wasted your time. Thank you so much. God bless you.